Wọ́n bá fún mi pé slot pé kí n kọ́kọ́ lọ Mẹ́kà àbí kí n kọ́kọ́ lọ Agége ní, wàláhì làzí lakhtartu ziyaratal markaz. Ìfẹ́ bàbá Lágége ní ẹ̀mí mi.
Wọn ni wọn náà fi tí ara ẹgbọ́n yẹn o. Alhamdulillah. Ṣé rí lọ́pọ̀lọpọ̀ gbà tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, látòrí ìfẹ́ àníjù ẹ̀yìn kan, àbẹ́ fílà ìpé bóyá àwọn àfáà yín ti kọjá ẹ̀sìn Ọlọ́run bá àlékè ọlá. Àfáà ní nuhibbu shaykhana wal haqqu ahabbu ilayna min shaykhina. A nífẹ̀ẹ́ àfáà wa lóòótọ́, àmọ́ òdodo, a nífẹ̀ẹ́ òdodo, ó sì jẹ́ wá lógún táwọn àfáà wa lọ. Taqdisul ashkhas, ká gbé èèyàn bí ìgbà tó yẹ pé ó wà nípò Allah subhanahu wa ta'ala. Ọ̀dọ́ future Islam, ẹgbọ́n tí ń sọ jáde lẹ́nu. Hajj tó jẹ́ òpó gan gbòógì nínú Islam, òpó karùn-ún Islam, tẹ́ pé inú iṣẹ́ tá a lè ṣe tá a lè fi wà lìjẹ́nà ni, inú iṣẹ́ tá a lè ṣe tá a lè fi jẹ́ mùsùlùmí ni. Bẹ́ẹ̀ nìkan bá ní òjé pàtàkì lódò wọn àbí òsín tí ń jẹ́ hajj, kì í ṣe mùsùlùmí mọ́. Wọn lè ìfẹnujábú tẹ́ pé yìí pé tó bá fún un ní slọ́ọ̀tì, kó n kọ́kọ́ lọ hajj àbí kó n lọ ṣàbẹ̀wò sí márkàzì, kó lọ bí sàárè ṣé wàá dámọ̀, kó náà máa jowó bí àbí ó máa fọwọ́ pa, kó máa fi para, òun kọ́kọ́ mú un láti lọ markaz. Ọ̀dọ́, kí wàá lè expect? Ọlọ́ni am lahum shuraka'u shara'u lahum mina ad-dini ma lam ya'dhan bihi Allah. Allah ní ṣé wọ́n tún ti ní ọba míì ni, ṣé ti láwọn orogún míì ni tí ń fún wọn ní yọ̀ǹda àwọn òfin ẹ̀sìn míì, tí ń fún wọn ní òfin ẹ̀sìn míì, tí ń la ọ̀nà ẹ̀sìn míì kalẹ̀ fún wọn, ìtọ́lọ́wọ́n bá àlekí ọláwù lọ́wọ́ sí tí ó yọ̀ǹda. Níbòmíì ọlọ́ni wa minan nasi man yattakhidhu min dunillahi andadan yuhibbunahum ka hubbillah. Ó ń bẹ nínú àwọn èèyàn, apá kan àwọn èèyàn tí wọ́n ti mú ẹlòmíì ní alábàáṣe, olùpàṣẹ fún nínú ẹ̀sìn, olùfi gbogbo ọkàn tẹ̀lé, min dunillah, lẹ́yìn Allah subhanahu wa ta'ala, yuhibbunahum ka hubbillah. Wọ́n wàá nífẹ̀ẹ́ àwọn ẹni yẹn, ó lè jẹ́ àfa àwọn o, ó lè jẹ́ wòlíì kan o, wọ́n ò nífẹ̀ẹ́ rẹ̀ ka hubbillah, gẹ́gẹ́ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ Allah subhanahu wa ta'ala. Walladhina amanu ashaddu hubban lillah. Àmọ́ àwọn tí wọ́n bá gbọ́ Ọlọ́run gbọ́, tí wọ́n gbà pa àwọn lọ bá Ọlọ́run jọ kan, àwọn ò nífẹ̀ẹ́ Allah subhanahu wa ta'ala ju gbogbo nǹkan lọ. Kí ni ká kọ́ bí eléyìí? Nígbà tó yẹ pé yìí táwọn èèyàn máa ń fi ìmọ̀ ṣe rèé, ẹ̀yin tẹ̀sí kọ́ wọn kí ó sì ń wòran. Níjọ́ òtí kan náà jáde tó ní sẹ́wọ́n Ádámọ̀ ti mọjọ́ ọkú wọn, tá à ń ṣàlàyé lórí ẹ̀, ẹni amúríwá ká fọnù lẹ̀ ni. Nígbà tó ga yín ṣẹ̀ jáde pé rọ́ ni, ara yín ṣẹ̀ balẹ̀, ṣé ìtẹ̀fẹ́ sọ ẹ̀sìn darí tẹ̀sí mọ̀ pé n tó sọ yẹn rọ̀ǹgì lóòótọ́. Ìgbà tí kan jáde tó níṣẹ́ tí ṣé Ádámù ṣe, ànábì Ọlọ́run mi ò ṣe é, ẹ̀ sì tún wá ẹ̀ ń wá ọ̀nà fún náà ni. Àtòríṣiríṣi àwọn nǹkan táwọn èèyàn sọ. Ṣé Ádámù ṣiṣẹ́ àfa wa dáadáa ni wọn. Ẹ má kó bá bàbá ń bàbá wa jọ Ọlọ́run. Ẹ jẹ́ àjọ tẹ̀lé Ọlọ́run, ẹ jẹ́ àtẹ̀lé ànábì. Àwọn tọ́lọ́run ní àtẹ̀lé nìyẹn. Àwọn àfa wa lè ṣe mistake. Ìmọ̀ yin àwọn èèyàn lẹ́yìn àyìn jù, ànábì sallallahu alaihi wasallam gan sọ pé òun fẹ́. Ẹ tẹ́ bá bí eléyìí nísìnyí pé kí ni ìtumọ̀ tó sọ yẹn, gbogbo yín náà wá tẹ̀yí sàn náà wá hajj yẹn, tó ní tó wulẹ̀ ń fẹ́ náà nìyẹn. Àmọ́ kọ́ lè bàdà pé nífẹ̀ẹ́ ṣe Ádámà nígbà tá dẹ̀ ti mọ̀ pé àwọn kan wà tẹ́ pé ẹni àánú làwọn, ẹ̀sìn òjò wọn lógún, káwọn overhype àwọn àfa wọn náà fẹ́, wọ́n mọ̀ fún wọn hajj, wọ́n mọ̀ fún wọn lé, láwọn tí wọ́n ba ẹ̀sìn jẹ́, láwọn tó pé tó bá rí ìbàjẹ́ nú ẹ̀sìn tó jáde wá látọ̀dọ̀ àfa àwọn ó dákẹ́, láwọn tí wọ́n ní nǹkan kan tó fẹ́ ṣe pẹ̀lú kéwù tí wọ́n fi defend Ọlọ́run, fi defend ànábì, wọ́n fi defend àfa àti ilé kéwù tí wọ́n ní. Ṣé n tẹ́fẹ́ sọ̀rọ̀ ayé dàlẹ́ yẹ̀wò náà lélẹ̀? Ó yẹ ká lè rí yín kẹ́ sọ̀rọ̀ lórí eléyìí, kí yẹn wọ́n sọ fún wa mùsùlùmí pé tó bá ní kóun kọ́kọ́ lọ hajj àbí kóun kọ́kọ́ lọ mọ́ríkàz, aṣọ ti worst lára yín tó báyìí. Àṣẹ tí wàá ní nǹkan kan míì tẹ́fẹ́ fàyè yín ṣe mọ́ ju ìrégbè lọ, attention, àbí sòkàn lè pè wọ́n náà lọ́wọ́ bàbá kinní kan kí wọ́n náà wọnú sáfù yẹn. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀fẹ́ fàyè yín ṣe nǹkan kan ju kẹ́ ẹ máa defend àfáà yín by all means lọ, kán fà wọ́n náà mọ́ra, kán bú wọn náà lọ́nà ọgbà, kán máa celebrate ẹ̀. Loyalist bàbá wọn ò jẹ́ loyalist sànàbí sallallahu alayhi wa sallam, ó dẹ̀ bẹ̀rù jọ́ tí wàá bá Ọlọ́run pàdé. Ní táwọn yẹn sọ ìsìn dání Yorùbá rè, ìyẹn aláburúkọ ẹ̀ tún máa wá pariwo kí ni wàhálà yín pẹ̀lú markaz? Allahumma harib man haraba al-markaz wa kayfa alladhina yuharibuna Allaha wa rasulahu. Àwọn tí wọ́n wá ń bá Ọlọ́run tó ń gbógun tó Ọlọ́run, tó ń gbógun tẹ̀sìn Ọlọ́run àtànẹ́bì ńkọ́? Kí nìkan lọ́run ṣe fáwọn yẹn nígbà tẹ́ni tó bá ń gbógun tẹ̀yìn, tó ń sọ aburú tẹ̀ ń ṣe fẹ́sìn, tó di ọ̀tá yín, tẹ̀ mọ́ wá ṣépè fún gbogbo ìgbà? Ṣé lè bálàkà ìmúlọ́dọ̀ ẹ̀ tí wọ́n bá mọ̀ pé bálàkà mọ̀wùlẹ̀ bí ebú fún wa lẹ́rìí tó sọ yìí? Ẹ jẹ́ lọ bẹ̀rù Ọlọ́run.
Kẹ̀dẹ̀ pẹ̀lú jọ́ tẹ́ bá Ọlọ́run pàdé. Gbólóhùn yẹn mọ́, gbólóhùn náà burú létí ṣá. Àbóyò gbọ́ dáadáa tó tún gbọ́ náà.
Tí wọ́n bá fún mi pé slot pé kí n kọ́kọ́ lọ Mẹ́kà àbí kí n kọ́kọ́ l'Agége ní, wàláhì làzim lakhtartu ziyaratal markaz.
Tẹ́ fẹ́ máa pè ní Islam lélẹ̀.
Ìfẹ́ babalágége ní ẹ̀mí mi.
Ọlọ́run tóbi. Lákìn tẹ́yìn fẹ́ máa fi máa ń ṣe rèé, àánú tẹ́ fẹ́ máa fi ṣe rèé. Tẹ́ntì wa ẹni tí ò wá lọ ilé kéwù, ìyá aláta yìí oníyọ̀ tó bá gbọ́ yẹn yóò máa béèrè gbà ẹja ń bo ni èèwọ̀ náà tún pè mọ́ríkáàsì. Àbí ẹ fẹ́ da àwọn mùsùlùmí, ẹ fẹ́ da sáfù wọn rú, ẹ fẹ́ da wọn lágbòdà náà, ẹ fẹ́ ṣì wọn lọ́nà pẹ̀lú màtí. Ẹ ti prepare ń tẹ́ sọ̀kalẹ̀ fọba dẹ́dà. Ṣé ti prepare ń tẹ́ sọ̀kalẹ̀? Tó bá pín in lábì fúnra rẹ̀, ẹ pa fún wọn o. Ẹnì kankan kì í bá yín ṣọ̀tá o. Ẹnì kankan sí ṣọ̀tá Sheikh Adama. Ó ní ẹni tó nífẹ̀ẹ́ kéwú, tó nífẹ̀ẹ́ mọ̀, tó dẹ̀ mọṣẹ́ téèyàn máa ṣe láti kó ọmọ kéwú jọ, láti kọ́yàn kéwú, kò ní sọ pé tí Sheikh Adama bá wò. Àwọn tàbá rẹ̀ nìkan tó pé iṣẹ́ tí Sheikh Adama ṣe lójú ọ̀nà mímọ̀, mi sọ nǹkan mi o, lójú ọ̀nà mímọ̀ yẹn àbí tí wọ́n fi rinlẹ̀ tó sì jẹ́ pé bó ṣe rí náà nìyẹn látọ̀dọ̀ àwọn àfáà tó tún jọ àwọn náà lọ, táwọn gan mú mi ìmọ̀ lọ́dọ̀ wọn. Sùkẹ́ nìkan wá délé ní kó wá ní òrí bẹ́ẹ̀, ẹ̀dẹ̀fẹ́ ká gbà yẹn wọlé torí a nífẹ̀ẹ́ Sheikh Adama. Who does that? Ibi táwọn ọmọ kí wọ́n ń polówó kiri náà rí, ẹ wà bá wọn online, bí ká kọrin, bí ká mọ defend àfáà wa, ká mọ defame àwọn èèyàn, ká mọ pa tí wọ́n jẹ́, ká mọ parọ́ tí wọ́n ṣe mọ́ wọn. Àṣàfẹ́ defend àfáà wa ni ẹ̀ nírí mọ́ bí tó ti ń defend ẹ̀sán lọ. Ọlọ́run jọ bí gbogbo alẹ́ rẹ̀. Wa inda Allahi tajtami'ul khusum. Assalamu alaikum.